Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Ní orúkọ ti Jésù Kristi ní mò ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàbọ̀ sínú ẹ̀kọ́ Bíbélì fún tòní. Ẹ̀kọ́ Bíbélì tí à ń tẹ̀ síwájú nínú rẹ̀, àkòrí tí à ń tẹ̀ síwájú nínú rẹ̀, òun náà ni àgbéyẹ̀wò ìtàn ìgbésí ayé àwọn àpòsílì Jésù. Ní ìjẹjọ́, a ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbésí ayé àpòstù Júdásì. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ìjẹjọ́, tí a bá ní káàkà ní èjì, ó ti pé àwọn àpòstélì 12 tí a ti ṣe àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé wọn tí a ti yẹ̀wò fínífíní nínú ẹ̀kọ́ yìí. Mo sọ fún wa ní ìjẹjọ́ wípé a lè tí ì parí rẹ̀ torí a tún ní àfojúsùn àwọn àpòstélì méjì kan tí wọ́n ṣe pàtàkì tí a gbọ́dọ̀ parí ẹ̀kọ́ yìí láì jẹ́ pé a mẹ́nuba ìgbé ayé tiwọn náà. Àwọn àpòstélì méjì náà tí mò ń sọ nípa rẹ̀ náà ni àpòstù Màtíá àti àpòstù Paul. Àwọn méjèèjì yẹn náà ni ó kù. Lónìí, a ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbésí ayé Màtíá. Tó bá wá di ọjọ́ 8, bí Kristi bá fẹ́, a ó tẹ̀síwájú láti ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbésí ayé Pọ́ọ̀lù àpòstélì Jésù. Mo ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ní àǹfààní láti máa bá wa pín iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo lù í lọ́gọ̀ọ́ ẹnu, mo sọ pé ẹ kú iṣẹ́ bàbá. A jọ ń kéde ìyìnrere Kristi yìí ni. Bí Ọlọ́run bá lò wá láti sọ, tá a pín débi tí agbára wa mọ. Tó bá jẹ́ pé ibi tí agbára wa mọ tá a pín dé náà ló bá wà, èèyàn mélòó ló fẹ́ gbọ́? Ṣùgbọ́n ìpè lọ́tùn lósì àti àwọn àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi tá à ń rí gbà, ó ń fi hàn wá pé ẹ̀kọ́ yìí ń rìn. Ọ̀nà wo wá ló ń gbà rìn, ló ń gbà sáré? Òun náà ni láti ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ̀ jẹ́ kó dúró sọ́dọ̀ yín tẹ́ ń pín. Torí náà a sọ wípé ẹ ṣé o, lórúkọ Jésù yóò dára fún yín. Ẹ má tún gbàgbé o láti bá wa tún pín eléyìí tí a tún fẹ́ gbé yẹ̀wò lónìí nípa ìtàn ìgbésí ayé àpòstù Màtíá. Ìtàn ìgbésí ayé Màtíá, àpòstélì tí ó rọ́pò Júdásì Iscariot. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwa òṣìṣẹ́ nínú ọgbà àjàrà ti Kristi Jésù, ó ní àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé Màtíá tòní ni yóò kọ́ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ìgbà tí mò ń kọ́ ẹ̀kọ́ yìí, Ẹ̀mí Mímọ́ fi àṣírí ọ̀pọ̀ nǹkan Ẹ̀mí Mímọ́ fi hàn mí. Torí náà mo fẹ́ kí a jókòó ká farabalẹ̀ bá a ti gbọ́ ẹ̀kọ́ yìí. Àkọ́kọ́, á lọ wo ìtumọ̀ orúkọ Màtíá. Orúkọ Màtíá, kí ni ìtumọ̀ orúkọ rẹ̀? Ní àárín àwa tí a jẹ́ Kristẹni àkókò yìí, orúkọ yìí ò fẹ́ wọ́pọ̀. Màtíá, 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 kò fẹ́ ọ wà, but kò pọ̀, kò gbajúgbajà tó ọ̀pọ̀ àwọn orúkọ Bíbélì májẹ̀mú tuntun kan bíi kíni ẹ̀sìn ìjàre, bíi Pétérù, bíi Jòhánù, Mátíù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá torí pé a mọ ìtumọ̀ rẹ̀ ni ò jẹ́ ká sọ àwọn ọmọ wa lórúkọ yìí. Àwọn Kìrìsìtẹ́nì kan wà tí wọ́n ń jẹ́ o, ṣùgbọ́n wọn ò sábà pọ̀. Tá a bá kó àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí bíi 100 sílẹ̀ tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tí a wá wo orúkọ tí a fún wọn gẹ́gẹ́ bí Christian name, orúkọ Kìrìsìtẹ́nì wọn, bóyá a lè rí 2 nínú 100 tí wọ́n sọ ọmọ irú ọmọ bẹ́ẹ̀ ní Màtíá. Hallelujah. Kí wàá ní ìtumọ̀ orúkọ Màtíá? Orúkọ Màtíá ó wá láti inú èdè Hébérù tí wọ́n ń pè ní Títíyàn, Màtí tíyàn, bí wọ́n ṣe lè pè nù o, bóyá mo pè dà tàbí mo pè dà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún wa ní ègé ọ̀rọ̀ rẹ̀, pípé àwọn spelling ọ̀rọ̀ rẹ̀. M ní èdè òyìnbó, Mattityah. Bí wọ́n ṣe kọ́ ní ti ìlànà ti àfọwọ́kọ tèèbó náà. Àwa tí a bá láǹfààní láti wo fọ́nrán fídíò tàbí gbọ́ ọ́díò, tó bá jẹ́ pé wọ́n fi ẹ̀kọ́ yìí sọwọ́ sí ni, ẹ sọ fẹ́ni wípé kọjọ́ kó fún ní ìfọwọ́kọ rẹ̀. Àwọn ọ́díò ẹ̀kọ́ àti fídíò wa kì í lọ bẹ́ẹ̀, a máa ń kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan ni. Ibi a bá fi ọ́díò sọwọ́ sí, a máa ń jẹ́ kí ìlànà ìfọwọ́kọ, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò lójú fóònù mi, ẹ ti rí ẹ, a máa ń jẹ́ kí ìlànà ìfọwọ́kọ kí ó tẹ̀lé. Ẹni bá ti fi ọ́díò sọwọ́ sí ẹni pé kí wọ́n fún ní ìkọ̀wé rẹ̀. Orúkọ Màtíá ó wá láti èdè Hébérù Matitiyan, tí ìtumọ̀ rẹ̀ jẹ́ ẹ̀bùn Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run. Tá a bá rẹ́ nìkan báyìí tí wọ́n ń jẹ́ ẹ̀bùn, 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 ẹ̀bùn Olúwa, ẹ̀bùn Olúwa, àǹtí ẹ̀bùn Olúwa, ẹ kí hallelujah, ẹ kí hallelujah dáadáa. So ohun tó túmọ̀ sí náà ni wípé Màtíá ló túmọ̀ sí. Tá a bá ní ká túmọ̀ gbólóhùn yẹn sí èdè Hebrew, Màtíá ló túmọ̀ sí. Bó tiẹ̀ jẹ́ wípé ọkùnrin ló ń jẹ́ orúkọ yẹn ní ilẹ̀ Ísírẹ́lì, ohun tó túmọ̀ sínú gbólóhùn ti Yorùbá lọ́dọ̀ wa ń bì ó ní ẹ̀bùn Olúwa, ẹ̀bùn Olúwa, tàbí ẹni tí Ọlọ́run fi fúnni, ẹni tí Ọlọ́run tó fi fúnni. Tá a bá wá ṣàkíyèsí orúkọ Màtíà dáadáa, á rí i pé orúkọ rẹ̀ rò ó, orúkọ roni orúkọ Màtíà rò. Orúkọ rẹ̀ fi hàn pé ìgbésí ayé rẹ̀ jẹ́ ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ìtumọ̀ orúkọ Màtíà fi hàn pé ìgbésí ayé rẹ̀ ó jẹ́ ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ẹ̀yin ẹ wo ọ̀nà tí a gbà sọ Màtíà di àpòstélì Jésù. Kì í ṣe wípé a kàn náà mú pé Olóhùn nìkan. Nípa ìlànà ìdíje gbígbàdúrà, Ẹ̀mí Mímọ́ fi ẹni tí wọ́n fi rọ́pò Júdásì yàn, ó sì jẹ́ Màtíà. Màtíà yẹ ni a pè ìtumọ̀ orúkọ rẹ̀ ní ẹ̀bùn Ọlọ́run. Orúkọ rẹ̀ fi hàn pé ìgbésí ayé rẹ̀ jẹ́ ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ẹ já lọ wo ìgbésí ayé àpòstélì Màtíà kí ó tó di pé ó bá Jésù pàdé. Ìgbésí ayé àpòstélì Màtíà kó tó di pé ó bá Jésù pàdé. Ẹ gbọ́ o, Bíbélì ò sọ púpọ̀ nípa ìgbésí ayé Màtíà ṣáájú kí ó tó di ọmọ ẹ̀yìn Jésù. A gbọ́ orúkọ rẹ̀ tẹ́lẹ̀ nígbà tí Kristi fi ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Kristi fi wà láyé, a gbọ́ tẹ́lẹ̀. Ohun tó jẹ́ ká gbọ́ orúkọ àpòstélì yìí ó ní ìgbà tí ọ̀rọ̀ délẹ̀ tí a fẹ́ yan ẹni tí ọ̀rọ̀ pò Júdásì kí ààyè rẹ̀ kó má bàa ṣòfò. Ìgbà ilá tó mẹ́nu bà orúkọ àpòstélì Màtíà. Bíbélì ò sọ nípa rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a mọ̀ nípa àpòstélì yìí ni pé ó jẹ́ ọmọ Júù, ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Nọ́mbà 2, ó wà pẹ̀lú Jésù láti ìgbà ìrìbọmi Jòhánù títí di ìgbà tí Jésù Kristi tó fi gòkè lọ sí ọ̀run. Ẹjọ́ sọ ti yé wa, ó ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi Jésù tipẹ́tipẹ́. Láti ìgbà tí Jésù ti lọ sọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi lọ ṣe ìrìbọmi odò tó ń sàn ní Màtíà náà ti ń tẹ̀lé Jésù, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀kan láàrin àwọn àpòstélì Jésù. Ṣe rí, yàtọ̀ sí àwọn 12 tí wọ́n jẹ́ àpòstélì, Jésù tún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn. Ara ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn tí Jésù ní tá a mọ̀ tẹ́lẹ̀ ó ní Màtíà tí à ń tọ́ka sí nínú ẹ̀kọ́ wa òní. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn tí ń bá Jésù rìn ní àkókò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ó jẹ́ ẹlẹ́rìí gbogbo iṣẹ́ ìránṣẹ́ Jésù, àwọn iṣẹ́ ìyanu Jésù tí Jésù ṣe.
Àjíǹde Jésù àti ìgòkèrè ọ̀run Jésù, kò sí ọ̀kankan eléyìí tí ó farasin fún Màtíá. Bákan náà, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, Màtíá wà lára àwọn 70 ọmọ ẹ̀yìn tí Jésù rán jáde láti lọ wàásù ìrere, àwọn tó rán ní méjì méjì. Màtíá náà ó wà níbẹ̀. Ẹ já lọ sí àgbéyẹ̀wò ìgbésí ayé àpòstélì Màtíá lẹ́yìn tí ọba Jésù pàdé. Ìgbésí ayé àpòstélì Màtíá lẹ́yìn tí ọba Jésù pàdé. Ẹ̀yin ará, lẹ́yìn àjíǹde àti ìgòkèrè ọ̀run Jésù, Màtíá ó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ní Jerusalem. Ó dúró nínú àdúrà pẹ̀lú wọn. Ìkẹta, a yàn án láti rọ́pò Júdásì Iscariot. Àwọn tí ó farahàn tí a rí nínú ayé rẹ̀ ìyẹn lẹ́yìn tí ó ti ní ìbátan pẹ̀lú Kristi. A wá lọ wo bó o gan-an ní pàtó ni wọ́n ṣe yan àpòstélì yìí, bó o ló ṣe di àpòstélì Kristi. Lẹ́yìn tí Judas Iscariot tó ti dalẹ̀ Jésù tó sì ti kú, àwọn àpòstélì mọ̀ pé ó yẹ kí àwọn fi ẹlòmíì rọ́pò Júdásì láti mú kí iye àwọn àpòstélì kí ó padà sí 12. Pétérù ni ó dábàá wípé kí wọ́n yan ẹni tí ó ti wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà tí Jésù fi ń ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Wọ́n sì yan ènìyàn méjì. Ẹ̀kọ́ wà níbí o. Ah, hallelujah. Ṣe rí ibi tí mo mẹ́nu dé yìí, ẹ jẹ́ n tún kà. Ìgbà tí wọ́n yan Màtíá, Pétérù wá dábàá báyìí pé ẹnikẹ́ni tá a bá yàn láti rọ́pò Júdásì, ẹ jẹ́ á yan àwọn tó ti ń bá iṣẹ́ ìránṣẹ́ ìbọ̀ tipẹ́tipẹ́, àwọn tó jẹ́ wípé wọ́n mọ ìgbà tí Jésù ti ń ṣiṣẹ́, tí wọ́n ti wà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù. Lára wọn ni ẹ ti jẹ́ á mú. Ibi tí ó ti kan àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run òun rèé o. Ọ̀pọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò ló jẹ́ pé à ń fi ojú ṣáájú, à ń fi ń darí ìjọ Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé à ń fi ojú ṣáájú darí ìjọ Kristi. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ̀ ní àǹfààní láti gbọ́ ohun ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ sí Olúwa dà, àwọn tí ẹ lò gẹ́gẹ́ bí igi, tẹ́ ẹ fi wọ́n koná iṣẹ́ ìránṣẹ́ yín, tẹ́ ẹ fi wọ́n koná iṣẹ́ ìránṣẹ́ yín, kí lẹ sọ? Hallelujah. Ìgbà tí Ọlọ́run dá yín lóhùn tán, tí ohun gbogbo dáa tán nú ṣé Olúwa fún yín, àwọn tí ẹ fi koná gi iṣẹ́ ìránṣẹ́, ìgbà tí ọbẹ̀ délẹ̀ tán, tí oúnjẹ ti dé orí tábìlì, kí ló dé tí a rí àwọn yìí nínú iṣẹ́ ìránṣẹ́ yín? Kí lẹ sọ? Ẹni wọn mọ̀wé. Praise the Lord. Nínú òjò, nínú òtútù, nínú ẹ̀rùn, nínú ooru, ọ̀pọ̀ àwọn tó bá àwọn ìránṣẹ́ Ọlọ́run jìyà iṣẹ́ ìránṣẹ́ ló jẹ́ pé lónìí nínú ìjọ Kristi wọ́n ti tò wọ́n sí ipò ẹ̀yìn. Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí àìkàwé wọn tàbí nítorí àìlówó lọ́wọ́. Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ dáa tán, àwọn tí wọ́n lè gbé ìdá mẹ́wàá 1 mílíọ̀nù, 2 mílíọ̀nù wá, àwọn yìí la rí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìjọ. Ọ̀pọ̀ àwọn àǹfààní tó yẹ kó tọ́ sí àwọn tó ti ń bá wa bọ̀ nù sí Olúwa, a fi dùn wọ́n. A rò pé bóyá àwọn ẹ̀yìn ò jẹ́ nǹkan kan mọ́, wọ́n jẹ́ nǹkan tẹ́lẹ̀ nígbà tá à ń dá wọn sọ́tún, dá wọn sósì, ṣùgbọ́n nígbà tí ohun gbogbo dáa tán, a rántí wọn mọ́. Ṣé rí bí a bá ń fi ìjọ àkókò yìí ṣe àpèjúwe ìjọ àkọ́kọ́ nínú Bíbélì, bí ẹni tí ń tanra rẹ̀ jẹ ni. A lè fi wéra wọn, kò ṣeé fi wé ara, kò ṣeé fi wé ara.
Ìjọ Kristi tó bẹ̀rẹ̀ ní májẹ̀mú titun, tá a bá ní pé ká fi wé ìjọ àkókò yìí, bí ẹni tí ń fi góòlù tó fi ń wé ewéko ni o. Kristi Jésù ó ní kó ra ìjọ rẹ̀ padà. Kristi Jésù ó ní kó ra ìjọ rẹ̀ padà. Ìgbà tí wọ́n yan àwọn èèyàn, wọn ò yan ẹni tí wọ́n mọ̀ wípé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Kò sí ní tọ́kàn wọ́n nípa ìwé tí ẹni náà bá kà, ṣùgbọ́n ẹ jẹ́ á mú látara àwọn tó ti ń jìyà aṣẹ́ yìí bọ̀, àwọn tí wọ́n bá Jésù wọlé bí wa, tí wọ́n bá Jésù jáde, ṣùgbọ́n tí àwọn ò ní àǹfààní èyí tí àwa rí. Ẹ jẹ́ á mú nínú àwọn èèyàn yìí ká fi rọ́pò Júdásì. Kristi Jésù yóò ràn wá lọ́wọ́. Ẹnìkan sọ ń bẹ̀ bó ṣe ń gbọ́ ẹ̀kọ́ pé àdádì ó dàbí ẹ̀pẹ́ ẹ ti rí mi, èmi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lọ̀rọ̀ ń bá wí. Inú sẹ́rànṣẹ́ tí mo wà ń tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tó dáa tán, wọn rántí mi gbọ́, wọn bá mọ́ rántí rẹ dúró. Ọlọ́run ní ètò fún ayé rẹ. Ọlọ́run ní ètò fún ayé rẹ. Kí ni ìdí tí mo fi mọ̀ pé Ọlọ́run ní ètò fún ayé rẹ ni wípé tó bá jẹ́ pé Màtíá ti padà ní kété lẹ́yìn ìgbà tí Kristi Jésù ti kú, tó wá wò wípé ẹ ṣebí ẹ òun ti fara jìyà sọ́tún sósì, kí lóhun tó ń rí bọ̀kọ́ wá padà, oore ọ̀fẹ́ yìí ò ní sí sílẹ̀. Á ti kà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn Jésù tó ti lọ. Dúró níbi tó wà, máa béèrè fún oore ọ̀fẹ́ sí i. Gbọ́, béèyàn ọ̀bà rántí rẹ, Ọlọ́run ẹni tó ń ṣe é fún kárakára nínú ìjọ àti iṣẹ́ ìrànṣẹ́ tó wà, ọmọ ọ̀dà ọmọ yóò sì rántí rẹ nígbà tí ọba tó àkókò. Hallelujah. Pétérù dábàá wípé kí wọ́n mú èèyàn láti inú àwọn tí ó ti ń bá Jésù wọlé jáde tẹ́lẹ̀. Wọ́n sì yan àwọn èèyàn méjì, àwọn èèyàn méjì. Bẹ́ẹ̀ sì rí ẹnìkan láàmú nínú àwọn méjèèjì. Ẹni àkọ́kọ́ tí wọ́n mú òní Joseph tí à ń pè ní Básábà, tí a tún mọ̀ sí Jọ́stù, Joseph Jọ́stù, àti ẹnì kejì tí à ń pè ní Màtíyá. Àwọn méjèèjì ni wọ́n mú gẹ́gẹ́ bí ẹni tí ó kún ojú òṣùwọ̀n. Bá a bá mú Joseph déédé, bá a bá sì mú Màtíyá náà déédé, ṣùgbọ́n ẹnìkan la mú láàrin àwọn méjèèjì. Kí ni wọ́n wá ṣe láti lè jẹ́ kí wọ́n mọ ẹni tá a bá múnú méjèèjì ní pàtó? Wọn ò fi ọgbọ́n orí ṣe o. Ohun tí wọ́n ṣe rèé. Hallelujah. Wọ́n gbàdúrà, wọ́n sì dìbò. Wọ́n gbàdúrà, wọ́n sì dìbò. Bíbélì mi wípé wọ́n sì ṣẹ́ kèké, wọ́n fi ẹ̀mí wádìí. Ìbò náà sì bọ̀ sí ọwọ́ Màtíyá. Báyìí ni Màtíyá wá di àpòstélì 12. Ìṣẹ̀lẹ̀ yìí la rí o nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 1, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 26. Ìwé ìṣe àwọn àpòstélì orí 1, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 26. Àkíyèsí. Yíyàn tí a yan Màtíá, ó fi hàn pé Màtíá jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́, ó jẹ́ olóòótọ́ ọmọ ẹ̀yìn fún ọdún púpọ̀. Ẹ̀gbọ́n o, bó tilẹ̀ jẹ́ pé a mẹ́nubà orúkọ rẹ̀ ní àwọn àkókò náà tí ó fi ń tẹ̀lé Jésù. Praise the Lord. Àní tí Ọlọ́run fi rán nínú sí Olúwa nínú ìjọ tó wà yẹn, máa ṣe. Kristi Jésù ló ń ṣe é fún, òun náà ni yóò sì san fún ọ. Ẹ já lọ wo bí àpòstélì Màtíá bó wá ṣe ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bí àpòstélì ṣe ṣe. Lẹ́yìn tí wọ́n ti yan Màtíá, Màtíá náà gba ẹ̀mí mímọ́. Ó wà lára àwọn àpòstélì yòókù tí wọ́n jọ wà ní yàrá òkè ní ọjọ́ Pentikọ́sì. Òun náà sì wà lára àwọn tí ó gba ẹ̀mí mímọ́ ní ọjọ́ náà. Àwọn ìtàn àtọwọ́dọ́wọ́ ó yàtọ̀ nípa ibi tí àpòstélì yìí bí ó ti ṣe iṣẹ́ ìrànṣẹ́ o. Ìtàn ìjọ ó yàtọ̀ síra wọn. Àwọn kan fi ojú wò lọ́nà kan, míì tó fi ojú wò ní ọ̀nà míì. Bó ṣe lọ rèé o. Àwọn kan sọ pé Màtíá wàásù ìrere ní Jùdíà, Àwọn kan sọ pé Màtíà wàásù ìyìnrere ní Jùdíà. Àwọn kan tún sọ pé ó gbé ìrere lọ sí ìlú Cappadocia. Àwọn kan sọ pé ó gbé ìrere lọ sí ìlú Cappadocia ní agbègbè tí òkun Caspian. Bí olúkúlùkù ṣe fi ojú wò nù. Nígbà tí àwọn míì sọ wípé ó lọ wàásù ní Ethiopia, àwọn kan ní Ethiopia ó ní ó ti lọ wàásù, àti àwọn tó sọ wípé ó lọ sí agbègbè Cappadocia, àti àwọn tó sọ wípé Ethiopia ló lọ, àti àwọn tó sọ pé Judea ló ti lọ kéde ìrere. Ohun tó sọ àtúmọ̀ sí náà ni wípé Màtíà ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó kéde ìrere Jésù Olúwa. Ìlú yòówù tí ó bá jẹ́ nínú àwọn ìlú tí wọ́n tọ́ka sí pé ó lọ yìí, ohun tó ń sọ náà ni pé ọkùnrin yìí ṣe iṣẹ́ Olúwa. Hallelujah. Ìtàn sọ pé Màtíà ṣe àwọn iṣẹ́ ìyanu, ó farada inúnibíni nítorí ìgbàgbọ́ rẹ̀. Ó ṣe àwọn iṣẹ́ ìyanu, ó sì farada inúnibíni nítorí ìgbàgbọ́ rẹ̀. Ẹ jẹ́ á lọ wo bí àpòstélì yìí bó ṣe kú, irú ikú tí àpòstélì yìí kú. Àwọn ìtàn àtọwọ́dọ́wọ́ yàtọ̀ nípa ikú Màtíà, gẹ́gẹ́ bí a ṣe mẹ́nubà ní ọ̀nà tó gbà ṣiṣẹ́ ìrànṣẹ́ rẹ̀, ní ọ̀nà tí ó gbà wàásù, àwọn ìlú tó lọ. So nígbà tí a tún dé ibi ìwádìí nípa ikú rẹ̀, àwọn ìtàn náà tún yàtọ̀ sí ara wọn. Ìtàn kan sọ wípé wọ́n kan Màtíà mọ́ àgbélébùú ní Kọ́kísì tí ó jẹ́ orílẹ̀-èdè Georgia lónìí. Ìtàn kan sọ pé ibẹ̀ ni wọ́n ti kàn mọ́ àgbélébùú. Ìtàn míì sọ pé wọ́n sọ lókùúta ni. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ lókùúta, wọ́n gé orí rẹ̀. Nítorí náà, ọ̀pọ̀ ènìyàn gbà pé Màtíà kú gẹ́gẹ́ bí ajẹ́rìíkú fún Kristi. Ìtàn tó sọ wípé ní Kọ́kísì wípé wọ́n kàn mọ́ àgbélébù, àti tó sọ pé ní Jùdíà wípé wọ́n sọ lókùúta, lẹ́yìn ìgbà tí wọ́n sọ lókùúta pa tán, wọ́n wá gé orí rẹ̀. Àti kìíní àti ìkejì, ohun tó túmọ̀ sí náà ni pé Màtíà náà jẹ́ ọ̀kan lára àwọn àpòstélì Jésù tí wọ́n jẹ́ ajẹ́rìíkú, apá nítorí iṣẹ́ ìrere ni. Èyí òwú kó jẹ́, èyí bá ṣe pé akànmágbélébù ni, wọ́n pa náà ni. Èyí bá ṣe wípé wọ́n gé orí rẹ̀ ni, wọ́n pa náà ni. Èyí bá ṣe pé wọ́n sọ ní òkúta, wọ́n pa náà ni. Wọ́n pa nítorí iṣẹ́ ìrere Kristi Jésù eléyìí tí ó gbà. Bí a ṣe mú ẹ̀kọ́ ìwá sí ìdánudúró, ẹ jẹ́ á lọ wo àwọn ẹ̀kọ́ tí ìgbé ayé àpòstélì Màtíà tó kọ́ wa. Àwọn ẹ̀kọ́ tí ìgbé ayé àpòstélì Màtíà tí ó kọ́ wa. Àkọ́kọ́, number 1, Ọlọ́run máa ń rí àwọn tí ènìyàn ò rí. Àwọn téèyàn ò rí, Ọlọ́run máa ń rí wọn. Brọ́dà mi, sísítà mi, inú ìjọ Kristi tẹ wà, tẹ ti jí òṣìṣẹ́, tẹ ti ń ṣiṣẹ́, kò nílò kí wọ́n kí pé ẹ kú iṣẹ́. Èyàn sáà ti jẹ́ kí Kristi ò rí yín. Ẹ lè forí ṣe, kẹ́ ẹ fọrùn ṣe nínú ìjọ tẹ́ ẹ wà gẹ́gẹ́ bí òṣìṣẹ́, kí wọ́n mọ̀ sí mọ̀ fún yín. Àní ẹ máa tẹ̀síwájú, ẹ má wá ìyìn ènìyàn, ẹ jẹ́ Kristi Jésù ẹni tó ní iṣẹ́ rẹ̀ kó rí yín. Ọlọ́run máa ń rí àwọn tí èèyàn ò rí. Màtíà kò gbajúgbajà láàrin àwọn ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀, Ọlọ́run sì padà yàn án. Ènìyàn máa ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run wo ọkàn. 1 Samuel 16:7. Number 2, ìjẹ́ olóòótọ́ máa ń mú ìgbéga wá. Béèyàn bá jẹ́ olóòótọ́, a máa mú kí ìgbéga ó wá. Màtíà farada jíjẹ́ ọmọ ẹ̀yìn fún ọdún púpọ̀ ká tó yàn bí àpòstélì Jésù. Tí a bá wo ìwé Mátí orí 25 ẹsẹ̀ 21, ó wí pé Olúwa rẹ̀ wí fún un pé, ó ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́, ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó sì mú ọ ṣe olórí ohun púpọ̀, ìwọ bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀. Ẹni tó bá ti ṣe olóòótọ́ nínú díẹ̀, á fi ṣe olórí ohun tó pọ̀. Màtíà ṣe olóòótọ́ nínú díẹ̀ nígbà tí ó wà ní ìkóríta àwọn ọmọ ẹ̀yìn tí wọn ètí dé ìpele àpòstélì 12, ó ṣe olóòótọ́.
A sì padà kó iṣẹ́ tí ó tún dára jù bẹ́ẹ̀ lọ, ohun tí ó tún léye lórí jù bẹ́ẹ̀ lọ, a tún padà kó sí ọwọ́ rẹ̀. Ẹ̀kẹta, àdúrà gbọ́dọ̀ ṣáájú gbogbo ìpinnu àti ìgbésẹ̀. Àwọn ẹ̀kọ́ tí a rí nípa bí wọ́n ti yàn án, nípa bí Màtíà ṣe di àpòstélì rẹ̀. Àdúrà gbọ́dọ̀ ṣáájú gbogbo ìpinnu tàbí ìgbésẹ̀. Ẹ gbọ́, kí àwọn àpòstélì ò tó yan Màtíà, wọ́n kọ́kọ́ ti fi àdúrà ṣáájú. Ìwé sí àwọn àpòstélì orí 1 ẹsẹ̀ 24, ó wí pé wọ́n sì gbàdúrà, wọ́n sì wí pé, "Ìwọ Olúwa, olùmọ̀ ọkàn gbogbo ènìyàn, fi hàn nínú àwọn méjèèjì yìí, èwo ni ìwọ yàn?" Ọlọ́run sì fi hàn ẹni tí ó yàn láàrin Joseph àti Màtíà. Hallelujah! Nígbà yìí ni àwọn ọmọ ẹ̀yìn tó mọ̀ wípé Màtíà ó ní Kristi yàn láti rọ́pò Júdásì. Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run lè fi ẹlòmíì rọ́pò ẹni tí kò dúró ṣinṣin tàbí ẹni tí ó fi ojúṣe rẹ̀ sílẹ̀ nínú ìjọ Kristi. Tó ti gbọ́ báyìí, ó bẹ yín òṣèlú ìjọ. Ọlọ́run lè fi ẹlòmíì rọ́pò rẹ tó o bá lò ṣe mọ́. Ìgbà tí Júdásì tó kú, Ọlọ́run ṣe àwárí Màtíà. Ọlọ́run ṣe àwárí Màtíà. So nítorí náà, ẹ bá gbẹ́ ẹ ń ò ṣe mọ́jàre, ẹ máa lọ sí màmá sí àìtí ìlọ rẹ ní ọjọ́ mọ̀ wípé ẹlòmíì ń bẹ lẹ́yìn tí ó gba ipò yẹ, torí pé ó sì wà nínú iṣẹ́ ìránṣẹ́ yẹ, ó ní kò ti jẹ́ kí ẹni tó wà lẹ́yìn rẹ̀ ó bọ́ síwájú. Ìwọ kú ọ̀nà nínú fi jẹ́ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ẹ mọ inú Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n fi gbogbo gbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run, bí ẹnìkan bá sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì, tí wọ́n bá ti bá a sọ́sọ́, tí wọ́n bá gbọ́, wọ́n ò fi lé orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́ kó máa lọ. Ǹjẹ́ jẹ́ wọ́n wípé ipò onítọ̀hún kò lè ṣòfò nínú ìjọ míì? Bẹ́ẹ̀ nìkan bá fagídí kú ò, tó fìjà kú ò, ó ń lọ jàre gidigan gidigan, tó bínú lọ, Ọlọ́run sì tún gbé bí àwọn mẹ́rin mẹ́wàá láti ta, wọ́n sì wà rọ́pò rẹ̀, torí pé Ọlọ́run rí ọ lò ní. Bọ́ ọ bá kú ò, Ọlọ́run ó gbé àwọn míì dìde. Àwọn míì ń bẹ lẹ́yìn rẹ. Ìfarahàn iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ mi tó wà ní ò ti jẹ́ wọn bọ́ síwájú. Nítorí náà, sinmi ìhalẹ̀, sinmi ìgbéraga, sinmi ìgbéraga. Nínú ìjọ Kristi, ó ṣeé ṣe kí àwọn àwọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan kó ṣẹlẹ̀, ṣùgbọ́n tí à ń retí lọ́wọ́ Kristẹni ni wípé kò gbọ́dọ̀ lọ títí, ká yanjú ẹ̀ láàrin ara wa. Tó bá lọ kúrò níbì kan, tó tún lọ síbòmíì, níbo ni ìsì òsì? Oore ọ̀fẹ́ Jésù Olùgbàlà ní ká fi gba gbogbo wa, ká fi ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi jọ bára wa lò nínú ìjọ Kristi. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹnìkan ní ó lọ sílé ìjọsìn wọn mọ́. Mi ò ní lọ́mọ kankan. Àwa pè wá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lọ ṣọ́ọ̀ṣì mọ́? Ó ní daddy yẹn ló ṣẹlẹ̀. Kí ni daddy ṣe? Gbogbo ìwàásù wọn, èmi ni wọ́n fi ń bá wí. Tó bá jẹ́ pé wo ni wọ́n fi ń bá wí, ní tí wàásù yìí òfin ní tí òfin ní bọ̀ wí mọ́ ni pé ìwọ náà ṣàtúnṣe. Ẹjọ́ tó ti yọ, ìwọ náà ṣe àtúnṣe. Lọ́pọ̀ ìgbà, bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọn ò ti sọ. Ìwọ sì rò pé bóyá wọ́n sọ̀rọ̀, ìwọ sì rò pé bóyá ẹnìkan sọ̀rọ̀ rẹ fún ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n á fi ọ́ wàásù ni. A lè torí ìránṣẹ́ Ọlọ́run ò lè torí pé káwọn èèyàn má bínú kó wá dọwọ́ bo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A lè sọ pé èèyàn mẹ́kan sàn ká wá sọ pé ẹ má gbókùú kọjá níwájú ilé rẹ̀. Tó bá jẹ́ pọ̀ náà lé ọ̀nà iwájú ilé rẹ̀ lọ́nà wá ibẹ̀ náà wọ́n ó gbé gbà. Olúkúlùkù àwa tí a jẹ́ ọmọ ìjọ Kristi, ó ní ẹ jẹ́ kí a ṣe àtúnṣe. Ẹ má gbàgbé, Júdásì ṣubú, Ọlọ́run fi Màtíà rọ́pò rẹ̀. Ìkùnà Fásitì aya ọba Suérùsì, ó ṣílẹ̀kùn ipò ayaba fún Ẹ́sítérì. Ìwé Ẹ́sítérì orí 1 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 22. Ìkùnà àwọn ọmọ Élì, ó sọ Sámúẹ́lì di àlùfáà àgbà fún àwọn ọmọ Ísírẹ́lì. Ìkùnà ọba Sọ́ọ̀lù, ó fi Dáfídì hàn bí ọba ní Ísírẹ́lì. Hallelujah! Àwọn ọmọ náà tán wá rò wípé kò sí irú àwọn ọmọ náà jọ táwọn wà. Pásítọ̀ mi ò fẹ́ lè lọ́mọ dọ̀bálẹ̀ fẹ́ lómi. Ha, pásítọ̀ fẹ́ lè lọ́mọ, ẹ dákun, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìgbà tí ẹ wà níjẹjọ, àárí ẹni tí ó lu, àárí ẹni tí ó bá wa lu drum set. Ìyẹ́ tí ẹ wọ́pọ̀ láàrin àwọn tí ń lu ohun èlò orin ṣọ́ọ̀ṣì. Wọ́n ti gbowó ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, wọ́n ti lọ bí wọ́n ti fò lọ bí òkú. Hallelujah! Àwọn ẹgbẹ́ akọrin àwọn fẹ̀tẹ̀ wá, wọ́n wá Brother Peter kan, Brother Peter wá, Brother Peter wá lu Wọn wá lu dùrù ní ṣọ́ọ̀ṣì. Bra Peter ti gba owó, wọn ti lọ ṣọ́ọ̀ṣì míì. Àárí brother Níyì lọ́nà ìjọ ẹ̀kọ́ lu drum set, àwọn náà ti gba òde ijó mi lọ lọ́jọ́ Sunday. Pásítọ̀ wà mú wọn lórí, mú wọn lọ́rùn. Ẹ wo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, hallelujah. Orí ọ̀fẹ́ ní bá a bá lùlù ṣọ́ọ̀ṣì, bá a bá lùlù, kò sọ pé kí sí ọmọ pé. Praise the Lord. Kò sọ pé kí sí ọmọ pé. A kàn fi ń dára wa núdùn, mórí wa yá ni ìlú gbogbo ẹ̀kọ́ mọ́ ọdún kọ́ mọ́ ọdún. Ṣùgbọ́n ní tábà wá fi adìẹ abẹ́sẹ̀ káwọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ yọ̀ǹda àwọn, ẹ jẹ́ wọn máa lọ kí Ọlọ́run lè bá a tètè ṣètò àwọn míì, torí pé ẹ fi ọwọ́ mú wọn, ẹ dì wọ́n mọ́, kámọ́ lọ, kámọ́ lọ, kámọ́ lọ, kámọ́ lọ, ní ò jẹ́ kí Ọlọ́run náà wé lómii wá. Ẹ jẹ́ wọn lọ bí wọ́n bá fẹ́ máa lọ. Ọlọ́run ó ṣílẹ̀kùn àwọn míì tí wọ́n ó jẹ́ ojúlówó òṣìṣẹ́ tí wọ́n bá ń ṣiṣẹ́ papọ̀. Hallelujah. Ẹlẹ́ẹ̀karùn-ún, yóò tilẹ̀ jẹ́ pé a mẹ́nubà Màtíà púpọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù, ṣùgbọ́n nígbà tí àkókò rẹ̀ tó tó, Ọlọ́run gbéga. Hallelujah. Ọlọ́run padà gbéga. Ìwé Gàlátì orí 6 ẹsẹ̀ 9 wípé ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣe, nítorí àwa ó ka nígbà tí àkókò bá dé bí a kò bá ṣe àárẹ̀. Màtíà kò jẹ́ kí agara ó dá òun nígbà tí àkókò dé, ó ká, torí pé kò sáré. Ẹ jẹ́ káwa náà máa tẹ̀síwájú. Ní ìparí, Mósè jẹ́, sorry, Màtíà jẹ́ àpẹẹrẹ ìjòlóòótọ́. Ìwọ náà jẹ́ àpẹẹrẹ tó dáa ní ṣọ́ọ̀ṣì tó wà. Ní sùúrù bí Màtíà náà ṣe ní sùúrù di àkókò rẹ̀, ní ìfaradà bí Màtíà náà ṣe ní ìfaradà. Màtíà jẹ́ ẹni tí ó gbajúmọ̀ níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ó dúró pẹ̀lú Jésù láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ní àkókò tí Ọlọ́run yàn, a gbé Màtíà sókè. Èyí ń kọ́ wa pé Ọlọ́run máa àwọn olóòótọ́ tí ń ṣe tiẹ̀. Ẹ̀yin ará nínú Olúwa, àkókò ìforúkọsílẹ̀ nílé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè òun ti tó báyìí o. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ìforúkọsílẹ̀. Bible College ni o, fún àwa tí a ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn sẹ́rànṣẹ́ wa gbogbo. A ní ilé ẹ̀kọ́ Bíbélì Bible College tó jẹ́ pé ní orí ayélujára la ti ń kọ́. Àdààmú wọkọ̀ káàkiri, àdààmú wọkọ̀ lé Èkó lọ Ìbàdàn, lọ Òṣogbo, Àkúrẹ́. Ẹ wò, orí fóònù yín, orí WhatsApp àti orí Telegram. Tẹ́ bá ti ní WhatsApp tàbí tẹ́ bá ní Telegram, ẹ wò, ẹ ti dàkẹ́kọ̀ọ́. Torí náà kò ná wa ní wàhálà rárá. Ọjọ́ 3 òní à ń pàdé láàrin ọ̀sẹ̀, Wednesday, Thursday, Friday. Kì í wá àṣàrò là ń pàdé, kì í ṣe ọ̀sán, alẹ́ gbẹ̀rẹ́ òun là ń pàdé fún ẹ̀kọ́ fún àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti dákọ̀: aago 8 àṣálẹ́, aago 8, 9 sí aago 10, wákàtí 3. Oṣù 6 péré òun ní ilé ẹ̀kọ́ náà o. Dádì, èló ni owó ìgbaniwọlé? 5,000 ní o, ₦5,000 ní owó Nàìjíríà. Ẹ̀yin ará mi tí ẹ wà ní Bẹ̀nẹ̀, owó sẹ́fà lẹ́yìn náà san, ṣùgbọ́n ẹ lọ́wọ́ iye tí ó jẹ́ ní owó náírà, 5,000. Tá a bá ti wá sanwó ìgbaniwọlé tán fún odidi oṣù 6, a sanwó mi mọ́ o, ṣùgbọ́n a gba ìwé ẹ̀rí 10,000, ₦10,000, bí a bá parí. Gbogbo ń ta á nà kò jù bẹ́ẹ̀ náà lọ. Nítorí náà, ẹ bẹ̀rẹ̀ sí ní fi èrò yín hàn fún àwa tí ó bá wù láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí. Àti ní àwọn akẹ́kọ̀ọ́ jáde ìpele kìíní àti ní ìpele kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà. Àwọn ìkeje wà yàrá ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́. Bí àwọn bá ti ń kó báyìí ni àwa tí a jẹ́ set ìpele ẹlẹ́ẹ̀kẹjọ ni àwa náà láwọlé. Ẹ rí i pé ilé ìwé náà ó ti ń pẹ́. Ẹ̀kọ́ méjì, ẹ̀kọ́, sorry, ẹ̀kọ́ 16 òun ni à ń kọ́, tí ẹ̀kọ́ kọ̀ọ̀kan sì ní igá eléyìí tí yọ pọ̀. Nínú àwọn ìpolówó àti jingle fún ilé ẹ̀kọ́ ìtàfẹ́sọwọ́, a tún ṣàlàyé ní kíkún nípa rẹ̀. Ṣùgbọ́n fáwọn tá a bá ní béèrè nípa bá a ṣe fẹ́ darapọ̀ mọ́ Bible College, ẹ máa kàn sí mi ní orí WhatsApp number eléyìí tí à ń wò ní ojú ìwòran wa, +2348124247703, +2348124247703. A tún máa tẹ̀síwájú nínú àgbéyẹ̀wò ìtàn ìgbésí ayé àpòstélì Pọ́ọ̀lù tó bá di ní ọjọ́ 8 yẹ́.
Bí Kristi tó bá fẹ́. Àlàáfíà ni fún gbogbo ẹ̀yin ará ní orúkọ ti Jésù. Ó dàbọ̀.